Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù báyìí wípé ẹgbẹ́ ọmọ Yorùbá gan ló ń bẹ nídìí ìkọlù léyìí tó wáyé sí iléeṣẹ́ àjọ INEC méjì kan. Ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà ti padà dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe ní kí akọ̀wé fún ilé ìgbìmọ̀ aṣòfin máa relé náà kó di pé yóò fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Àwọn tí ń ṣẹ́wó ní ìpínlẹ̀ Adamawa ti kọ̀ báyìí láti máa gba owó dọ́là látàrí wàhálà léyìí tó wà nílẹ̀ o. Ìyá kan léyìí tí ó ti bímọ márùn-ún ló ti ṣàdédé rí òkú rẹ̀ báyìí lẹ́yìn tó jáde, bẹ́ẹ̀ tẹ́nikẹ́ni ò sì rí mọ́. Nínú ìròyìn aré ìdárayá, akọ̀ṣẹ́kù kan ìyẹn Adésànyà ni ó ti padà sọ àmì ẹ̀yẹ rẹ̀ nù báyìí lẹ́yìn ìgbà tí wọ́n lù ú lórí pápá ìṣeré. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí wípé àwọn ọmọ Yorùbá lè tún jìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá gan ló wà nídìí ìkọlù léyìí tó wáyé sí àwọn iléeṣẹ́ ti àjọ INEC léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn tó ń ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Òyìn ṣàlàyé wípé bí àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá náà ti ṣe ń bọ́ta wípé àwọn ò fẹ́ ohun tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà mọ́, pé ohun tó ní ṣe pẹ̀lú kí àwọn olólùtọ̀ọ̀tọ̀ gan làwọn fọwọ́ sí, ohun gan ló fà á tí àwọn kan ṣe bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ báyìí lu ẹgbẹ́ náà wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn gan ni wọ́n wà ní ìdí wàhálà léyìí tó ṣẹ̀ o. Àgbọ́ wípé lẹ́nu ijọ́ mẹ́ta yìí ló mà jẹ́ wípé àwọn ọmọ IPOB ló jẹ́ pé wọn kan tí wọ́n tún nàka lébù sáwọn náà wípé wọ́n ti sọ wípé àwọn náà ń sọ iná sí àwọn iléeṣẹ́ INEC léyìí tó ń bẹ lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Ìròyìn ṣàlàyé wípé ẹgbẹ́ IPOB náà ló ti jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí páwọn ò ní fàyè sílẹ̀ ké ètò tó ní ṣe pẹ̀lú ìdìbò kó wáyé lọ́dún 2023 o. Wọ́n tẹ̀wájú nínú ilé tó wà níbí bákan náà wípé níṣe ni àwọn ọmọ Yorùbá náà ti ń jáde bẹ́ẹ̀ sì rèé tó ti bẹ̀rẹ̀ sí ń sọ wípé àwọn fún òmìnira ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ kò ní sóhun tó ní ṣe pẹ̀lú ètò ààbò ètò ìdìbò léyìí tí yóò wáyé lọ́dún 2023 bákan náà. Bẹ́ẹ̀ bá gbàgbé ẹni tí ń ṣe Olóyè Sunday Igboho bẹ́ẹ̀ tó ń ti ẹni tí a tún mọ̀ sí Ọláyọmí Kòíkì ló mà jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo sóde báyìí wípé kò ní sóhun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lọ́dún 2023. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn àgbọ́ wípé ẹni tí a mọ̀ sí Sunday Igboho ni ó kọ̀ báyìí láti máa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ní orílẹ̀-èdè Benin. Àgbọ́ nínú ilé ìtura padà ń wà lóde báyìí wípé ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ló ń jẹ́ kó di mímọ̀ o wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ń fura sí àwọn ọmọ Yorùbá látàrí bí wọ́n ti sọ̀nà sí àwọn iléeṣẹ́ INEC méjì kan léyìí tó ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà ló ti padà dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti yọ ẹni tí ń ṣe akọ̀wé fún ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn Amos Òjó wípé kó lọ rọ́kúnlé fúngbà díẹ̀ náà. A gbọ́ wípé ẹni tí a mọ̀ sí Amos Òjó náà ni wọ́n ti kọ́ pa láṣẹ wípé kí ó ti di pé yóò fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, pé kó lọ fún odidi ọ̀sẹ̀ 3 náà kí ó lè di wípé wọn yóò mọ ìgbésẹ̀ lẹ́yìn tí wọn yóò gbé o. A gbọ́ wípé Fẹ́mi Gbàjàbíàmílà náà ló wá ń padà ń kọ lẹ́tà báyìí sẹ́ni tó jẹ́ olórí òṣìṣẹ́ pátápátá nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ náà. A gbọ́ wípé èsì léyìí tí wọ́n padà wá fún ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà náà láti ọwọ́ ẹni tí a mọ̀ sí Adébáyọ̀ Ọ̀dẹ́jìmí òun ni wípé ẹni tí ń ṣe Òjó náà ló jẹ́ wípé ohun tí wọ́n ṣe fún ó tẹ̀lé òfin o. Wọ́n pé ó pọn dandan kí ẹni tó jẹ́ Òjó náà kí ó lọ fún odi oṣù 3 náà Kó di wípé wọn yóò wá sọ wípé ó ti fẹ̀yìntì pátápátá lẹ́nu iṣẹ́. Wọ́n pé èyí gan ni yóò fún wọn láǹfààní láti tètè fẹlòmíì rọ́pò rẹ̀ kó di pé yóò yọ bẹ́ẹ̀ káyè náà má bàa ṣe bẹ́ẹ̀ ṣòfò. Àwọn tí wọ́n ń ṣẹ́wó ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti kọ̀ báyìí láti gba owó náírà lọ́wọ́ àwọn èèyàn o. A gbọ́ wípé àwọn kan léyìí tí wọ́n ń ṣẹ́wó nínú ọjà tí a mọ̀ sí Jìmẹ́ta ní ìlú Yólà ní ìpínlẹ̀ Adamawa ló mà jẹ́ pé wọ́n ti kọ̀ báyìí láti máa ṣẹ́ owó sí náírà mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ wípé owó náírà náà ló mà jẹ́ pé ó ti wá sílẹ̀ o. A gbọ́ nínú ilé tí ó wà lóde wípé owó dọ́là léyìí tí wọ́n máa ń ṣẹ́ báyìí sówó náírà ní owó tó tó bí 800 níye sókè ló máa jẹ́ pé ti padà wá sílẹ̀ o sí bá bí 600 níye sókè díẹ̀ o. Ròyìn ṣàlàyé pọ̀pọ̀lọpọ̀ àwọn léyìí tí wọ́n ń ṣe owó náà ni wọ́n kọ̀ láti ṣe látàrí gbẹ́jọ́ sọ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ra dọ́là náà sọ́wọ́, bẹ́ẹ̀ sì rèé tí kìíní ọ̀hún ó wá ń padà fọ́ wá sílẹ̀ o. Wọ́n pé àwọn ò ní gbà bẹ́ẹ̀ àwọn ò ní ṣe owó náà o. Wọ́n pé ẹnìkan péré òun gan ló gbà láti ṣe ṣíṣe owó náà fún àwọn èèyàn. Ìyá kan léyìí tó yẹ pé ó ti bímọ bíi márùn-ún níye gan ló mà jẹ́ wípé ó ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí ó sọnù lójúnà búra kan tá a mọ̀ sí Ìbàfò yẹn lójúnà Ọbáfẹ́mi níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn o. Àgbọ́ báyìí wípé ìyá náà léyìí tó yẹ pé ó ti bímọ márùn-ún ló mà jẹ́ wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ó sọnù lẹ́yìn ìgbà tó kọ̀ láti padà síbi tó ti ń tajà rẹ̀ ní ibi tí a mọ̀ sí Àpápá ní ìpínlẹ̀ Èkó yẹn ní ọjọ́ 2 oṣù kọkànlá ọdún tí a wà yìí. A gbọ́ wípé ọmọ rẹ̀ kan léyìí tí a mọ̀ sí Daniel ìyẹn gan ló bá sọ̀rọ̀ kẹ́yìn ní dèdè aago 10 alẹ́ ní ọjọ́ léyìí tí arábìnrin náà padà sọnù. A gbọ́ pé lẹ́yìn ìgbà tí Daniel tó ń tí àwọn àbúrò rẹ̀ ń gbìyànjú láti tún pe ìyá wọn lọ́jọ́ náà ló mà jẹ́ pé ẹnìkan ló padà gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà tó sì ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ náà wípé kó má dà òun láàmú wípé ìpínlẹ̀ Delta gan ni òun wà o. Wọ́n pé Daniel lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá lọ sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìlú Kétu ní ìpínlẹ̀ Èkó láti jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ o. Wọ́n ní ìròyìn wá ṣàlàyé tẹ̀wájú báyìí pé ní ìgbà tó di ọjọ́ 12 oṣù tí a wà yìí ni wọ́n padà rí pé arábìnrin náà ló jẹ́ pé ó ti padà jọlọ́run nípè o. Wọ́n jẹ́ kó di mímọ̀ báyìí láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá wípé àyà náà ló jẹ́ pé ó wọ mọ́tò àwọn tó jẹ́ pé wọ́n ń gbé nípa bẹ́ẹ̀ sì rèé tí wọ́n padà gún lọ́bẹ pa gba ohun tó wà lọ́wọ́ rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tí a mọ̀ sí akànṣẹ́kù kan tí a mọ̀ sí Israel Adesanya ló mà jẹ́ wípé ó ti padà sọ ife ọwọ́ rẹ̀ nù báyìí sọ́wọ́ ẹlòmíì tí a mọ̀ sí Alex Pereira o. A gbọ́ wípé nínú ìfagagbága kan lẹ́yìn tí wọ́n jọ wọ̀ yá àjà pẹ̀lú ra wọn ló mà jẹ́ wípé ẹni tí a mọ̀ sí Israel Adesanya náà ló jẹ́ pé wọ́n lù ú lálùbọ́lẹ̀ níbi tí ní pápá ìṣeré kan tí a mọ̀ sí Madison Square lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè náà o. A gbọ́ pé Israel náà ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé lóòótọ́ ni wọ́n lù òun ní ẹlẹ́ẹ̀karùn-ún lórí pápá náà o. Ó pé bẹ́ẹ̀ sì rèé òun ti padà sọ ife òun nù sọ̀wọ́ àkànṣẹ́kù tí ń ṣe ẹnì kejì òun. Ó wá ń jẹ́ kó di mímọ̀ wípé òun gbóṣùbà káre láì fún akànṣẹ́kù náà látàrí bó ti ṣe dìde bẹ́ẹ̀ kojú ìjà sí òun. Ó pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn òun náà ń padà bọ̀ lórí pápá láti gbá bọ́ọ̀lù láti na òǹtọ̀hún ní ìgbà míì. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfurasí àwọn ọmọ Yorùbá wípé àwọn gan ló wà nídìí ìkọlù iléeṣẹ́ àjọ INEC léyìí tí ó ń bẹ ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe adarí fún lẹ́gbìmọ̀ aṣòfin kéré nílẹ̀ yìí ti padà dá sí bí wọ́n ti ní kí ẹnìkan tí a mọ̀ sí akọ̀wé fún lẹ́gbìmọ̀ aṣòfin náà máa lọ́lé ná fúngbà díẹ̀. Àwọn òṣìṣẹ́ léyìí tí ń ṣẹ́wó ní ìpínlẹ̀ Adamawa kọ̀ báyìí láti ṣe owó sí náírà o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé akànṣẹ́kù kan tí a mọ̀ sí Adésànyà ló mà jẹ́ wípé ó padà sọ ife ọwọ́ rẹ̀ báyìí sọ́wọ́ ẹlòmíì o.
Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí táwọn wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.